Ti há sọ́wọ́ ọlọ́pàá. Béèyàn bá rí ojú àwọn bàbá àgbàlagbà kan tọ́wọ́ tẹ̀ lọ́jọ́ Àbámẹ́ta Sátidé tó kọjá yìí, yóò rò pé bó ṣe tutù ní ìwà wọn náà dára, láìmọ̀ pé iṣẹ́ burúkú ló kún ọwọ́ wọn. Wọ́n sì ti ń ṣe é tipẹ́ kí ọwọ́ pálábá wọn tóó ṣẹ́gi. Àwọn afurasí ọ̀hún lọ́wọ́ tẹ̀ lórí ẹ̀sùn pé wọ́n máa ń hú òkú olókùú níbi tí wọ́n bá sin wọ́n sí, wọn yóò sì lọ́ọ́ tà á fáwọn tó ń ṣoògùn owó. Ìlú Ọ̀sọ̀ọ̀sà níjọba ìbílẹ̀ Odò-Ògbólú nípínlẹ̀ Ogun ni àṣírí wọn ti tú. Gẹ́gẹ́ bí àtẹ̀jáde tí Abímbọ́lá Oyeyèmí tó jẹ́ agbẹnusọ fáwọn ọlọ́pàá nípìnlẹ̀ Ogun fi síta lọ́jọ́ Àìkú Sannde ló ti dárúkọ àwọn afurasí ọ̀hún. Àwọn náà ní Ọ̀ṣọ́lẹ̀ Fáyẹ̀mí, ẹni 60 ọdún 60, Òsénì Adésànyà, ẹni ọdún 39 39, Ismaila Sheidu, ẹni 30 ọdún 30, Òsénì Olúwaṣẹ́gun, ẹni ọdún 69 69, àti Lawan Ọláìyá, ẹni 50 ọdún 50. Ó fi kún ọ̀rọ̀ ẹ̀ pé ó ti pẹ́ tí wọ́n láwọn afurasí yìí ti máa ń ṣiṣẹ́ náà, èyí tí kò fi ọkàn àwọn tó ń sin òkú sí agbègbè ọ̀hún balẹ̀. Ìdí nìyí táwọn náà fi ń dọdẹ wọn kó tóó di pé wọ́n kó sọ́wọ́ lọ́jọ́ Sátidé tó kọjá. Àwọn ará àgbègbè yìí kò fi ọ̀rọ̀ náà falẹ̀ tí wọ́n fi ké sí wọn ní tẹ̀sán ọlọ́pàá Odò-Ògbólú. Kódà, wọn kò bá wọn mú un ní ariwo. Lójú ẹsẹ̀ ní ọ̀gá ọlọ́pàá ibẹ̀, CSP Godwin Idehai, ti ṣáájú àwọn èèyàn ẹ̀ lọ síbẹ̀ tí wọ́n sì mú àwọn afurasí yìí lákòókò tí wọ́n gbáradì láti hú òkú olókùú bíi ìṣe wọn ní Ọ̀sọ̀ọ̀sà. Bí wọ́n ṣe kó àwọn afurasí márùn-ún yìí ni wọ́n ti jẹ́wọ́ pé lóòótọ́ iṣẹ́ táwọn ń ṣe nìyẹn, òun làwọn sì fi ń jẹun, àti pé àwọn ní oníbàárà tí wọ́n ti wà nílẹ̀ táwọn máa ń ta àwọn ẹ̀yà òkú táwọn bá hú fún. Bẹ́ẹ̀ ni wọ́n sọ pé oògùn owó làwọn táwọn ń tà á fún fi ń ṣe. Kọmíṣánná ọlọ́pàá nípìnlẹ̀ Ogun, CP Frank Mba, pàṣẹ pé kí wọ́n kó àwọn èèyàn náà lọ sí ẹ̀ka tó ń rí sí ìtọpinpin ìwà ọ̀daràn. Ibẹ̀ ni wọn yóò ti fojú ba ilé-ẹjọ́.